Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóòyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi ayé ni àwọn oníròyìn lára. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pàṣẹ fún gbogbo àwọn adarí àjọ lábẹ́ ìṣèjọba rẹ̀ láti lọ gbé agbára lé àwọn tó jù wọ́n lọ. Alága fún àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pàṣẹ fún àwọn orílẹ̀‐èdè tí àwọn ènìyàn jí owó Nàìjíríà lọ sọ́dọ̀ wọn láti yọ̀ǹda àwọn owó náà. Adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkó ló ti gba àwọn adájọ́ àgbà ẹgbẹ́ rẹ̀ lámọ̀ràn pé kí wọ́n má kú sẹ́nu iṣẹ́. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Minna lórílẹ̀‐èdè Nàìjíríà, Halima Ibrahim, ẹni tí ó jẹ́ adájọ́ àgbà ilé-ẹjọ́ náà, ló ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n gbére. Ìròyìn ilẹ̀ òkèrè. Ààrẹ orílẹ̀-èdè Russia ló ti fi ọjọ́bọ̀ òní sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àlàáfíà ló ṣeéṣe kó wáyé pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Gernot Rohr ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òlọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóòyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Malagi ló ti fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi ayé ni àwọn oníròyìn lára. Bákan náà ni kí àwọn oníròyìn ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ lórílẹ̀‐èdè yìí. Alákòóso Malagi ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní lọ́kàn láti máa yẹ àwọn iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ lọ́wọ́ wò, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mọ àǹfààní àwọn iléeṣẹ́ wọ̀nyí, kò sì ní fi ojú kéré wọn àbí kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ wọn ní iṣẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kí àwọn ènìyàn mọ̀ dájúdájú kí wọ́n sì wò dáradára pé kò sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan tí wọ́n ti finá mọ́ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Malagi mẹ́nuba ọ̀rọ̀ ìròyìn òfegè orí ẹ̀rọ ayélujára nígbà tó sọ di mímọ̀ wípé àwọn tí ń wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà ní ọ̀nà tó yẹ. Bákan náà, àjọ United Nations ti ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórí ọ̀rọ̀ náà láti máa ṣe àgbéyẹ̀wò ojúlówó ìròyìn láti ṣe má fi àyè gba ìròyìn tó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà Festus Keyamo ló ti pàṣẹ fún gbogbo àwọn adarí àjọ lábẹ́ ìṣèjọba rẹ̀ láti lọ gbé agbára fún àwọn tó jù wọ́n lọ lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé lónìí láti ọwọ́ agbẹnusọ iléeṣẹ́ náà Òdútayọ̀ Olúṣèyí láti ìlú Àbújá pé ìgbésẹ̀ náà ló wáyé nítorí àwọn àtúnṣe tó yẹ fún iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà fún ètò ààbò àti ìrírí ìrọ̀rùn ìrìn-àjò nínú ọkọ̀ òfurufú níbàámu àkọmọ̀nà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìrètí ọ̀tun. Ṣáájú lọ́jọ́rú àná ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu ìdádúró, ìyọkúrò àti rírọ́pò àwọn ọ̀gá àgbà àti adarí àgbà lábẹ́ ìṣèjọba tó ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú ní orílẹ̀‐èdè Nàìjíríà NAN lábẹ́ ìṣèjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà.
Alága àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlá Olúkóyèdé, ló ti pè fún ìgbésẹ̀ pàjáwìrì ìdápadà àwọn owó orílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn kan ti jí lọ sí ilẹ̀ òkèèrè. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ àjọ EFCC Délé Oyèwálé lọ́jọ́bọ̀ òní pé níbi ìpàdé kan ní orílẹ̀‐èdè USA tó dá lórí gbígbógun ti ìwà àjẹbánu ni ọ̀rọ̀ náà ti wáyé pé dídá àwọn dúkìá àbí owó wọ̀nyí padà ni yóò máa bu omi rin ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe ìkìlọ̀ pé àjọ EFCC ti pè fún gbogbo orílẹ̀-èdè tó bá ní dúkìá àti owó orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tí wọ́n ti wá jí wá sí ọ̀dọ̀ wọn láti dá gbogbo àwọn owó yìí padà lójú ẹsẹ̀. Lákòótán, ó ní ó ṣe pàtàkì fún àwọn orílẹ̀-èdè yìí láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ náà. Nígbà náà ni àwọn lè sọ pé ọ̀rẹ́ ni àwọn orílẹ̀-èdè yìí sí orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àṣeyọrí tí yóò dé bá ìgbésẹ̀ náà. Adájọ́ àgbà ìpínlẹ̀ Èkó, Adájọ́ Kazeem Alọ́gba, ló ti gba àwọn adájọ́ àgbà akẹgbẹ́ rẹ̀ lámọ̀ràn pé kí wọ́n má kú sí ẹnu iṣẹ́, ṣùgbọ́n kí wọ́n fi ẹ̀yìn tì tí agbára wọn kò bá gbé iṣẹ́ náà mọ́. Adájọ́ Kazeem ló fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí léde níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan tí alábòjútó fún ọ̀rọ̀ ìdájọ́ Lawal Pedro kọ. Ó ní àwọn adájọ́ ní kí wọ́n lọ fi ẹ̀yìn tì tí ètò ìlera wọn kò bá gbé iṣẹ́ náà mọ́, àti pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò yẹ kí àwọn adájọ́ máa ó yẹ kí àwọn adájọ́ máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Bákan náà, òun kò gbàgbọ́ nínú ọ̀rọ̀ pé ikú nìkan ló lè pín wọn níyà lẹ́nu iṣẹ́. Adájọ́ Kazeem ní ọjọ́ orí ìfẹ̀yìntì ló gbọ́dọ̀ máa jẹ́ ìpinnu àwọn adájọ́, torí oore ọ̀fẹ́ ní ìlera pípé. Kí ló wá dé tí a fẹ́ para wa sí ẹnu iṣẹ́ kí ẹlòmíràn lè wá jèrè iṣẹ́ ọwọ́ wa nígbà tí a bá lọ tán? Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Lákòótán, ó ní òfin ti sọ̀rọ̀ sókè pé fi ẹnu ara rẹ kọ méje lẹ́nu iṣẹ́ tí o bá rí pé ètò ìlera rẹ kò gbé mọ́. Ilé ẹjọ́ gíga ti ìlú Minna lábẹ́ adájọ́ àgbà ìpínlẹ̀ Niger Halima Ibrahim Abdulmalik ló ti rán ọkùnrin ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Stephen Jiya lọ sí ẹ̀wọ̀n gbére nípa yíyẹgi fún látàrí bó ṣe ṣe ikú pa ìyá rẹ̀ níbàámu bó ṣe dáná sun ìyá rẹ̀ dé ojú ikú. Adájọ́ Halima ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ọkùnrin Jiya tó ń gbé ní Suleja ló ṣe àbẹ̀wò sí ìyá rẹ̀ Comfort Jiya, òṣìṣẹ́ fẹ̀yìntì tí ó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ní agbo ti ètò ẹ̀kọ́, tó ń gbé ní ilé rẹ̀ tó wà ní ìlú Minna. Níbẹ̀ ló ti sọ ìgò olómi epo pẹtrol sí ilé ìdáná ìyá rẹ̀ tí iná fi là ní ilé ìyá náà tí ìyá náà fi jóná dé ojú ikú. Wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lógúnjọ́ oṣù kejìlá. Wọ́n ní wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìyá náà dé ilé ìwòsàn, ṣùgbọ́n ìfarapa ìjàmbá náà tó pọ̀ jù ló mú kí ìyá náà jáde láyé ní ilé ìwòsàn tí wọ́n gbé lọ. Lásìkò ìgbẹ́jọ́ náà ni àwọn ẹlẹ́rìí mẹ́fà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọ̀gbẹ́ni afurasí náà jẹ̀bi ẹ̀sùn náà. Eléyìí ló mú kí adájọ́ àgbà Halima ṣe ìdájọ́ ikú fún afurasí náà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Stephen Jiya, pé kí wọ́n lọ yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ló ti fi ọjọ́bọ̀ òní sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àlàáfíà ló ṣeéṣe kó wáyé pẹ̀lú orílẹ̀-èdè Ukraine tí ìlú Moscow bá ti mú àṣeyọrí bá èròǹgbà wọn láàrin ọdún 2 aáwọ̀ ogun tó ń lọ lọ́wọ́. Putin ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Moscow pé àwọn kò tí yí padà àti pé òun yóò rán àwọn ènìyàn létí ibi tí àwọn roko tì sí lórí ọ̀rọ̀ pé kí àlàáfíà jọba. Bákan náà ló pè fún òkúta àwọn nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ìlú rú, tó fi mọ́ ìtúká àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Ukraine èyí tó lọ pẹ̀lú ìwà àìtọ́ tí wọ́n ṣe sí orílẹ̀-èdè Russia. Putin sọ síwájú pé orílẹ̀-èdè Ukraine Kò tí ì ṣetán láti jókòó ìfọ̀rọ̀wérọ̀ láti jẹ́ kí àlàáfíà jọba láàrin orílẹ̀-èdè méjì náà, àti pé ṣáájú làwọn ti gbà láti jókòó sọ̀rọ̀ pọ̀ lórí ìgbésẹ̀ náà ní ìlú Istanbul, ṣùgbọ́n orílẹ̀-èdè Ukraine kọ etí kún sí ìgbésẹ̀ náà. Lákòótán, Putin ní ibì kan lọ̀rọ̀ náà yóò já sí, ní líle àbí lẹ́rọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Gernot Rohr ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí agbábọ́ọ̀lù Victor Osimhen ṣe gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́jọ́ Ajé ní orílẹ̀-èdè Morocco, láti jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí yóò máa gba àmì ẹ̀yẹ náà lẹ́yìn Nwankwo Kanu, ẹni tó gbà á lọ́dún 1999. Rohr ni akọ́nimọ̀ọ́gbá tó ṣí àyè sílẹ̀ fún Super Eagles láti ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Victor Osimhen láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìgbà àkọ́kọ́ láti fi ìgbàgbọ́ rẹ̀ hàn láti rí i pé agbábọ́ọ̀lù yìí ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì dábí ẹdun lásìkò tó ń dìde bọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tó fi ìgbàgbọ́ rẹ̀ hàn pé agbábọ́ọ̀lù náà yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Ivory Coast lọ́dún tó ń bọ̀, pẹ̀lú àwọn góòlù rẹ̀ tí yóò máa gbá wọlé níbi ìdíje náà. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti ń gbáradì láti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láàrin ọ̀sẹ̀ yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Malagi ló ti fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi ayé ní àwọn oníròyìn lára. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà Festus Keyamo ló ti pàṣẹ fún gbogbo àwọn adarí àjọ lábẹ́ ìṣèjọba rẹ̀ láti lọ gbé agbára lé àwọn tó jù wọ́n lọ. Alága àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ló ti pè fún ìgbésẹ̀ pàjáwìrì ìdápadà owó àbí dúkìá tó wà lọ́dọ̀ àwọn orílẹ̀‐èdè kan níbi tí wọ́n jí lọ. Adájọ́ àgbà ìpínlẹ̀ Èkó, Adájọ́ Kazeem Alọ́gba, ló ti gba àwọn adájọ́ àgbà ẹgbẹ́ rẹ̀ lámọ̀ràn wípé kí wọ́n má kú sẹ́nu iṣẹ́. Ilé-ẹjọ́ gíga ti ìlú Minna lábẹ́ adájọ́ àgbà ìpínlẹ̀ Niger ló ti rán ọkùnrin kan Stephen Jiya lọ sí ẹ̀wọ̀n gbére nípa yíyẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ló ti fi ọjọ́bọ̀ òní sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àlàáfíà ló ṣeéṣe kó wáyé pẹ̀lú orílẹ̀-èdè Ukraine tí ìlú Moscow bá ti ṣe àṣeyọrí nípa ti èròǹgbà wọn. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbà àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Gernot Rohr ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí agbábọ́ọ̀lù Victor Osimhen ṣe gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. A wà lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ìyẹn TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ bákan náà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀yìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún